Ẹ wo, ẹ gbọ́ dáadáa, nǹkan márùn, point márùn yìí àti ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, kí n ṣe Habib nìkan mo fẹ́ sọ fún gbogbo àfáà tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátá kẹ́ gbọ́. Ṣe rí ọdún tá a ṣe lánàá tí gbogbo wa ṣe, message ni wípé ilé kéwù kan, mùdírù kan, kódà kó jẹ́ rọ́bìtà àwọn ìmáàmù, àfi kó lọ síbi tí gbogbo mùsùlùmí yẹ kó lọ. Tí ó bá ti lọ bẹ̀, yóò tẹ̀ bí ẹni ó kíìdì lónìí ni tí ó kìtà nà. Majority mùsùlùmí kò ní ìdí ẹ̀yin tẹ́ kíìdì lónìí. Wọ́n fẹ́ burú débi pé bọ́ǹbù ni wọ́n fẹ́ pa ògo Markaz rẹ̀ lónìí. Kíkẹ́ ìwé ẹ̀hún wọ́n fẹ́ pé gbọ́ àwọn mùsùlùmí.
Ẹ dákun, gbogbo àwa tí
Àwọn mùsùlùmí lẹ́yìn Yorùbá gan tẹ̀lé Markaz.
A bá ti wà lérí ètò, Ẹ dákun, tí a bá ń gbọ́ voice tó ń play yìí, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀ tó bá pẹ̀ bá ń gbọ́.
Kọ́dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn àbá àtọ́lọ́wọ́ wa ni wọ́n jáde ní Markaz.
Voice tó ń play yìí, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀ tó bá ń gbọ́.
Àwọn òkè káàkiri gbogbo òlu, gbogbo òlu. Wọ́n á sọ pé gbogbo ọ̀jẹ́ èèyàn ni. À ní pé ògo Sheikh Adam lórí ó ti aka náà nù ọ̀tá.
Mo fẹ́ rí comment yín o.
Ìgbà tí yín lórí bó ṣe rí, ó sì nígbà tí gbà wọn ó fi jẹ́ bẹ́ẹ̀, ó sì nígbà tí gbà yín ó fi ó sì nígbà tó jẹ́ wípé nǹkan ó tún padà sí bó ṣe wà.
Ṣé ń gbọ́ voice yẹn? Ẹ ṣeun gan.
Èèyàn kan ó lè ṣe gbà tiẹ̀ bó bá ṣe wù ú. Tẹ́lómi bá débẹ̀, yóò pa ògo rẹ̀ rẹ́ o, yóò mú dáadáa wá. Nígbà tí Sheikh Sauban tí ó bá kú, táwọn òkè ńláńláńláńlá tí wọ́n tó jáde lára Sheikh Adam tó jẹ́ product ẹ̀ tí wọn ò kú, tó kálukú ń ṣàǹfààní ibi tí wọ́n wà. Ẹni bá fẹ́ tẹ́nu wọn ni kó rìn lànà yín, kó wá bá yín kí í dí òní, kẹ́ ẹ lè mọ ibi tí gbogbo mùsùlùmí lẹ́ Yorùbá ń lọ. Àwọn tẹ̀sán ń ṣe rọ́bìtọ̀ ẹ̀ bí ẹ léèrè mélòó lọ́tẹ̀lé yín tó bá yín kírun lónìí? Mélòó? Gbogbo mùsùlùmí ló kírun wọn lánàá, ẹ̀yin kírun tí lónìí. Òwe aláàkọ́ tí mo fẹ́ sọ fún yín ni pé àwọn mùsùlùmí sọ rẹ̀ lónìí pé without you, tẹ́ ẹ gbó kọ Markaz lórí, àwa lè máa ṣe Islam tí a lọ àníìdí yín, ẹ̀yin lẹ níìdí àwa. Tẹ́ ẹ bá ti wá sọ pé àwa àjá wa, ìgbà yín yọ̀dà gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n ti sùkúù pa ni. Wọ́n ti sùkúù pa, nígbà tó bá yá wọn ó ṣe sùkúù ń gbọ̀ báyà. Mádàmù àti lókẹ́sà yàrá ìsìnkìnnì àti nǹkan tí ń bẹ ń bẹ tó bá wà ń bẹ. Ẹ lè pa ògo iyì tí Markaz ní kẹ́ pa láàrin ìgbà yín, tó bá yá Ọlọ́run á dógun ẹ̀ padà. Àmọ́ bí ó lè tiẹ̀ ni pé ẹnu bí tẹ́ ìtọ́lá jẹmọ́ yín nìkan ni ọ̀pá rẹ o. Ó ti tẹ́ báyìí o, Markaz ò sì tẹ́. Àwọn ẹni Ọlọ́run bẹ tí wọ́n lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́.
Ó níbi tí mo fẹ́ kọ́rọ̀ náà dé kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lérí ẹ̀.
Àwọn ọmọ tí sèkì jẹ́ bí àjọ kírun lánàá ni. Àwọn máa kí wọn bẹ́ẹ̀ ni. Gbogbo mùsùlùmí bẹ́ẹ̀ ni.
Ọ̀sẹ̀ gan àmì àgbáyé, barakallahu fik.
Ẹ padà níbi tẹ́wà yẹn, ẹ correct. Nígbà tí rí bó ṣe rí wọn wípé àná làwa mùsùlùmí fẹ́ kírun, ẹ àjọ kírun ni. Tẹ́ ẹ bá ti jẹ́ pé ẹ̀yin ọ̀sẹ̀ sùlùtọ́ọ̀nù, that is message ẹlẹ́ẹ̀kejì. Ẹ wò pé ẹ̀yin tó bẹ́ẹ̀ láti ṣe sùlùtọ́ọ̀nù, àwa náà tó bẹ́ẹ̀ láti ṣẹ̀yìn. Wà lẹ́yìn tí ọba sẹ́yìn, ó ń tàn ọ fẹ́ rí ìbínú Ọlọ́run ni.
Allahu Akbar.
Ẹ̀yin sẹ́ ọ̀gá gbogbo àwa mùsùlùmí ní Nàìjíríà. Ta ni ọlọ́gbọ́n náà ọgbọ́n wo ló ní tí ò ní sẹ́ ẹ̀yin? Mélòó lẹ́yìn? Mélòó ni kí lẹ̀ ń kọ́ńtró? Kí ló ń fún yín gan? Tó fi bá sàyẹn náà lọ ni.
Sojú mọ́tàṣà
Ẹ bá tó ń pè ní sultan ni.
Sojú mọ́tàṣà náà lọ ní.
Ẹ wá láyà a lè tẹ̀lé àwa náà láyà láti sọ fún yín pé ẹ jẹ́ nǹkan kan mọ́.
Kí lẹ̀ ń kọ̀ǹtró?
Ọ̀dọ́ bá padà sójú ọ̀nà yín.
Sójúlé kéwù náà lọ ní.
Ojú ọ̀nà Sheikh Adam Al-Ilory, you are nothing.
Allahu Akbar.
Ẹ gbọ́ láti sìn. Ẹ bá gbọ́ tó mi fẹ́ sọ, òun lẹ́lẹ́kẹta. Ètò ẹ ṣe lónìí, ẹ tẹ ìràwọ̀ yín rì ni o.
Ibi tí mo fẹ́ ká gbọ́ dé gangan nù.
Iyì yín náà ni àyàfi tẹ́ bá tọrọ astaghfirullah.
Allahu Akbar.
Wa man yushaqiqi Rasul.
Allahu Akbar. Ibi tí mo fẹ́ ká gbọ́ dé náà nù. Ó léyìí tí bàbá Mudiru Markaz ṣe lónìí. Ó ní wọ́n tẹ ìràwọ̀ wọn rí ni. Ah. Ibi tí mo fẹ́ ká gbọ́ dé náà nù. Alhamdulillahi Rabbil Alamin. Allahu Akbar. Fawqa kaydil mu'tadi. Mu'tadi. Allahu lil maslu mi khairu mu'ayyidi.
Mu'ayyidi anadili yẹkí níwábí sílẹ̀ ìsàá fútẹ́dí sàá fútẹ́dí baladi wà nuru lè ha kìyàsítàwù fi yẹ̀dí kúlú mẹ́rin Allah Allah kúlú mẹ́rin Allah Allah. Fídíò tí mo play yìí, ibi tí mo fẹ́ ká gbọ́ dé inú ẹ̀ lọ́rí tí mo play rẹ̀ dé òun. Ó ní pẹ̀lú èyí tí Mudiru Markaz ṣe yìí, ó ní wọ́n tẹ ìràwọ̀ wọn rì ní látọ̀ nílọ, ẹnìkankan ò tún gbọ́ wọn mọ́. Allahu Akbar. Innahu bidhalika qad kana janiba atfi'i bizilfihi. Sẹ́ẹ̀mọ́ yí pé fúnra ara ẹnu oníkọ́ nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀kú tí ó pa á? Wallahi, èyí tí ó ṣẹlẹ̀ sí mufti oníbẹ̀ẹ́, wallahi ló sọ lánàá, ló sọ lánàá, torí innahu la yabqa aynan wala atharan. Kí mufti lọ lè kọ́ lẹ̀ o, mufti oníbẹ̀ẹ́ dòwú dòwú rẹ̀ sà kọ́ lọ lè kọ́ lẹ̀ látòní, wàláhì, gbogbo tí ń jẹ́ erípa rẹ̀ àti ibi tí erípa rẹ̀ tó ta lédé tó ta gbòdé, gbogbo ẹ̀yẹ́yẹ́ ni ó parí, gbogbo ẹ̀yẹ́yẹ́ ni ó parí, kò ní lérípa kankan má tí ó fi kú ònú ayé. Kí ló dé tí ẹ́tíẹ́dì yìí tó débi tó dé yìí? Kí ló dé tí ìbínú yìí débi tó dé yìí? Àà, kí ni bàbá àmùdúrù mẹ́ta sì gbégbá yín gan? Kí ni Sheikh Adam ṣe fún yín nílẹ̀ Yorùbá? Kí ni Sheikh Adam ṣe fún yín nílùú Ìlọrin tá a wà ń bẹ̀? Àwọn túbọ̀ mi tí mo ṣe ń jọ ní èyí tí mo sọ ń bẹ̀ ni wípé ṣé ẹ̀sìn náà là ń sìn yìí àbá ń ṣòṣèlú? Mo mọ tí mo rí tó jẹ́ sọ tí mo sọ. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n fẹ́ kéde ikú àsọdún níjọ́ Sunday. Ah, kálukú lọ lè bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù àti bọ̀tẹ́, àtàgbàlagbà àtọmọ kékeré, ẹ lè bẹ̀rù àti bọ̀tẹ́. Ẹni tí ò yẹ kí gbogbo yín ferí sọ lẹ́ ń ferí sọ ládùrú wàhálà tí Sheikh Ádámù ṣe, ládùrú bí bàbá òun ti dààmú tó. Sheikh Ádámù ṣàbòsí fẹ́ni kankan, wọ́n ṣàbòsí fẹ́ni kankan nílọrin, wọ́n ṣàbòsí fẹ́ni kankan ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá. Ẹ̀yin wá sọ wípé iṣẹ́ Sheikh Ádámù lẹ́fẹ́ máa gbógun tì, fúnra ara Ọlọ́run ní ògbógun tì í. Allahu huwa alladhi yuharibu man haraba al-markaza wa mu'assisahu wa mudirahu. Gbogbo ẹni ọba gbógun ti mẹ́ríkàsì, fúnra ara Ọlọ́run ní ògbé ń tọ̀hún jagun. Wọ́n wá fẹ́ kéde bàbá àgbàlagbà torí tọlọ́run, àwọn ẹ bá ń dúpẹ́ fọlọ́run, ẹ tó bá ń dúpẹ́ fọlọ́run, ẹ tó bá ń dúpẹ́ fọlọ́run, kí lẹ̀ ń dúpẹ́ lé lórí? Ala madha tashkur, ala madha tashkuru rabbaka, kí lẹ̀ ń dúpẹ́ lé lórí? Wọ́n wá nígbà tí ìkéde ti wá láti ilẹ̀ Saudi, tí bàbá wa Sultan tó sì ti wí, wọ́n tó wá láàrin retí ọ̀rọ̀ ẹnìkan tálẹ́ńtọ̀ ọ̀hún, ọ̀rọ̀ ta tó láàrin retí. Ya subhanallah, fattaqullaha wa ana akhafu alaykumul aqiba. Ń bẹ̀rù àtibọ̀tán fún ọ̀pọ̀lọpọ̀ yín tó já sí wípé ẹ̀rù tẹ́ ń bínú mùdírù ni, ẹ̀ mọ̀pọ́lọ̀ lẹ́ ń bínú lára mùdírù. Gbogbo tí ń jẹ́ àwọn sàlàfíà pátápátá àtàwọn tí èé ṣe àwọn sàlàfíà, àwọn tó rí bí wọn, kálukú Wọ́n hum yatarassaduna sukuta mudir markaz. Kalla kalla alfu kalla, kò ní ṣẹlẹ̀. Ìtẹ́ ń retí, ìtẹ́ ń sọ ní pé kí mùdírù ṣubú. Àlùbáríkọ̀lá nàbí mùdírù ní ṣubú. Ẹ wú ànábi, ẹ wú ànábi ti rí bẹ́ẹ̀ ti rí ni, ẹ máa ń pè ní sákìyèsí ni pé kẹ́ ẹ sọnú, ẹ tètè sọnú kẹ́ ẹ tó sọnù tán ráúráú. Ìtẹ́ máa ń pè ní sákìyèsí nù. Àtọwárí wọ mo ti oníbẹ̀ lẹ́nu, ìwọ́n náà tó wá gbẹ́nu jáde, ẹ̀ wá ń ṣe pé gbogbo ń tọ́ ọ̀sẹ́ nínú èpè nì yóò ṣẹ lórí rẹ, yóò ṣẹ lórí àwọn ọmọ rẹ, yóò ṣẹ lórí gbogbo tí ń gbé ìrandíra rẹ. Sẹ́wọ̀n yẹ ní mufti ni, ọyẹ mufti. Gbogbo ẹni ó bá wu ọ̀rọ̀ rẹ látòkè délẹ̀ lánàá yóò ní pé kàlámù farik, kàlámù farik, ọ̀rọ̀ tí ò ní mọ̀ kankan nú. Ọsọ lẹ́nu rẹ, ọ ní àwa ẹ̀yin tẹ́ ẹ sọ ní lánàá, àná náà wíwá àwọn tí ń jẹ́jẹ̀ tá báyìí, ẹlẹ́yin lẹ correct. Àwọn tí wọ́n ṣe lónìí wọn correct. Ok, sọmọ pa ti wí ọ̀rọ̀ yẹn kí wọ́n lé dé tọ́ múdi wa, ó yẹ kó fẹsẹ̀ mímọ̀ rinlẹ̀, ó yẹ kó fi ẹsẹ̀ mímọ̀ kó fi rinlẹ̀. Ẹni wọ́n la yóò fi mọ̀ pé ọmọ nǹkan tó ń wí. Ọ̀yẹ́ wọ fúngàmù bàbá ọmọ fún gbogbo rábítà ní gbogbo ilẹ̀ Yorùbá látòkè délẹ̀. Wọ́n fúngàmù wọn tí wọ́n ṣe lánàá, wọ́n ìmọ̀, wọ́n tí wọ́n ń pè ní ìmọ̀. Yàtọ̀ sí ká máa fi àìlọ́pọlọ àìnílàákàyè ká máa fi sọ̀rọ̀, kéèyàn sọra rẹ̀ di tọ́ọ̀gì kó sì lóun fẹ́ jẹ mufti ilẹ̀ Yorùbá. Àmọ́ ṣá, ìwọ náà ilẹ̀ Yorùbá náà ni. Bí mufti Yorùbá sì kọjá àwo, ó jẹ mufti ilẹ̀ Yorùbá náà ni. Mufti rẹ̀ ò kọjá abẹ́mu, kọ́dà kìí tó ṣe gbogbo òwò ni mufti rẹ̀ kó tán, wallahi gbogbo òwò kọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ nínú ìwé mi táwọn ní ọgbọ́n lórí tí wọ́n sì lóye, tọpọlọ wọn pé tí làákàyè wọn pé, àwọn ti mọ̀ pé wèrè ni wọ́n yàn tán láàfin ṣe mufti. Dèwúre sà, wèrè ni wọ́n fi yan mufti. Kò wá sí ọpọlọ kankan lórí rẹ̀ bí tí wù kó mà. Ọ̀ nínú akẹ́yọ̀ ọ̀rọ̀ sísọ, ọmọ bí wọ́n ti gbé ọ̀rọ̀ kalẹ̀, ìwọ́n tẹ̀lé orí òtí ẹ̀dá ni wọ́n fi jẹ mufti. Ìkẹ́ nínú àwọn àfáà ó ní ìsálàm tẹ́sítẹ́tì ṣe àǹfàdà àhù. Ìsálàm tẹ́sítẹ́tì ṣe àǹfàdà àhù wájà wíṣì hù ìlà máa tẹ́sítẹ́tì hù. Wa kayfa turidu an tudira hakima wa anta li kulli ma tahawa tabuhum. Ìsálàm tẹ́sítẹ́tì ṣe àǹfàdáwù, ìtọ́ ọba ti lágbára, tó ọba lè ṣe, tí pàrí ọba ká, tó ọba ní kapásítì rẹ̀, fi nǹkan òun lẹ̀, fàdáwù fi lẹ̀. Ọ̀ qualify kan jẹ́ mufti ibì kankan, kọ́dà mufti agbolé ọ̀ qualify fún. Ká tó wá sọ mufti àdúgbò, ká tó sọ mufti ìlú, ká tó wá sọ mufti ilẹ̀ Yorùbá, ọ̀ qualify. Ìmọ̀ rẹ kéré, ọpọlọ rẹ kéré, ọgbọ́n rẹ kéré, òye rẹ kéré, wàláhì òye rẹ kéré. Ìsàlàmtẹ̀sẹ̀tì ṣe àn fàdá àhùn, tó o bá ti lágbára nǹkan láti ṣe, tó o mọ̀ pé ipá mi ò ká kinní yìí o, fàdá àhùn fílẹ̀. Wàjẹ́ òwísìwò ìlànà tẹ̀sítẹ̀tì, fi nǹkan òun lẹ̀ lọ síbi típa rẹ ká. Àwọn ọmọ dèdè tí irú yín fìtì, dèdè tí irú yín fìtì, ta lè ní kí wọ́n yàn yín sí? Ọmọ dèdè ń tọ́ ọba mu, èyí tó ń pàpè mára rẹ̀ ni ọ̀gbá mu.
Fàkẹ́yìfà turidu an tud'a hakiman, kí ló ní tó fẹ́ kí gbogbo ayé máa pè ọ́ mufti? Kayfa turidu an tud'a hakiman, kí ló ní tó fẹ́ kí gbogbo ayé máa pè ọ́ lóní mímọ́? Kayfa turidu an tud'a hakiman, kí ló ní tó fẹ́ kí gbogbo ayé máa pè ọ́ lọ́lọ́gbọ́n? Wa anta li kulli ma tahawa tabu, tó sì já sí pé sọ̀nbí ni ọ́ níbi gbogbo nǹkan. I support mufti, I support. Gbogbo wọ́n tí máa yanrí mufti, I support. Èyí tẹ́ ẹ bá ti sọ náà ni mufti, I support. Subhanallah. Lọ́nà mi ò àìlàm lẹ́mọ̀ anna masari ar-rijal tataburuki tọ́mọ̀. Gbogbo àwọn tó rí tí wọ́n ṣubú, kò sí ń tọ́fà ṣubú wọn. Ojú kòkòrò mo fẹ́ dé lórí, ojú kòkòrò mo fẹ́ da síwájú, ojú kòkòrò mo fẹ́ dọ̀gá. Ṣebí wọn náà lọ múra kankan jò ní tẹ́lẹ̀ fẹ́ gbẹ́sẹ̀ rí àwọn ọlọ Yorùbá, múra kankan nítorí wípé tí kinní yẹn bá succeed, kọ́ lè máa jẹ́ rúkínú min arkanihi. Kàlà, gbogbo tẹ̀ ń wà ní ẹ̀ní rí. Ọ̀fẹ́ jọ̀gá ni Ọlọ́run ní fìyàn jọ̀gá. Ọwọ́ fi hatred hàn, ọfi kéèta hàn, ọfi àdéhùn ọdún hàn títí ọ̀wá rí gbé mọ́ra, ọ̀sì tó sọ jáde pé kí ló ń control gẹ̀, kí ni kí ohun tó ń control sójú mọ́tòlásà náà lọ ni. Mẹ́ríkàsì lọ pè báwọn mẹ́ríkàsì ní sójú mọ́tòlásà náà lọ. Mẹ́ríkàsì, ilé tó gbé gbogbo ilé kéwú ní mẹ́ríkàsì lọ fẹnu pè báwọn. Kò sí tí ń dààmú rẹ, ẹ̀gàn ẹni ń dààmú rẹ, ìkórìíra ẹni ń dààmú rẹ. Ẹjẹ́ àwọn gbogbo ayé, ẹjẹ́ àwọn ohun tó ṣẹlẹ̀ nínú gbogbo ayé. Sọ́nà ò fojú alábòsí hàn ní ojú alábòsí hàn. Ọlọ́run fojú alábòsí hàn. Ẹ̀yin tẹ́ ẹ wọ́n ń pariwo wípé ẹ̀yin tẹ́ ẹ sọdún níjọ́ Sunday, ẹ̀yin lọ́dún yín kọ̀rẹ́tì. Èyí tó bá lè jáde nínú yín kó jáde, ó sì ṣépè kó búra wípé àwọn fojú kan oṣù báyìí, àwọn rúṣù. Pọ́lítíìsì tó ba ayé gbogbo yín jẹ́, pọ́lítíìsì tó yẹ pé ilé ba ayé gbogbo yín jẹ́. Àdìkálítòmọ̀ síyáàsà fi kulli shay hatta fi amri ìbàdà. Ẹ kí pọ́lítíìsì bọ́ gbogbo nǹkan tó ẹ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo ṣẹ̀ríà nǹkan kan tẹ́ ń pariwo rẹ̀, tẹ́ ń pépè rẹ̀, tẹ́ ẹ fẹ́ dálẹ̀, tẹ́ ní kíjọba bá yín grant ẹ̀. Pọ́lítíìsì náà ni ayé understand yín, ayé gbọ́ yín yé, ayé mọ́bí tẹ́ ń lọ, ayé mọ́ tẹ́ ń wá. Gbogbo tẹ́ ń sìn wà ní ẹ̀ ní rí, ẹ̀ ní rí. Gbogbo tẹ́ ń wà ẹ̀ ní rí. Àlùbáríkọ̀ ọ̀la ní Muhammad ẹ̀ ní rí. Àyàfi tó bá já sí wípé àníyàn yín dá, ó sì mọ́ lórí gbogbo tẹ́ ń wá lókù. Abáníyàn yín ò dáa. Àti bí ọ̀rọ̀ yín ìlà tí mọ kí ni tí ń bẹ lẹ́nu yín, kí ni tó wà lọ́kàn yín, tí gbogbo ayé sì rí bẹ́ẹ̀, tí wọ́n sì mọ̀ bẹ́ẹ̀. Kí ni bàbá àmùdírù gbéńgbá yín? Ẹ sọ fáyé. Kí laburú tí wọ́n ṣe fún yín? Ẹjẹ́ ayé mọ̀ tí kò yíra yìí fi tó báyìí. Etí ń bí yín náà ní pé Ọlọ́run fi mùdírù jọ̀gá. Etí ń bí yín náà nù. Etí ń bí yín náà ní pé Ọlọ́run fi mùdírù ṣaṣáájú. Etí ń bí yín náà nù. Etí ń bí yín náà ni wípé ja'ala Allahu yàní sawtahu masmu'an. Ọlọ́run sọ ohun mùdírù lóhùn tí gbogbo ayé fẹ́ máa gbọ́ lẹ́ẹ̀kan náà. Etí ń bí yín náà nù. Kí ni wọ́n ń pè yí tí máa sọ rárá, tí máa sọ rárá ni? Mo ti gbàgbé ọkọ rẹ̀ ni. Ẹ̀gbọ́n tó sọ ń jò ní ni. Ó ní áá bí kálukú bí wọ́n ṣe ń bú mùdírù tó, tí kálukú ń ṣe rọ́ọ̀dù fún wọn tó, tí gbogbo èèyàn ń ṣe gbá tó, síbẹ̀síbẹ̀ òun náà tó ní gbogbo ayé fẹ́ gbọ́. Kí mùdírù máa ṣe prógrámù, tó máa ṣe live program, Kí èèyàn 6,000, 6,000 plus kán máa wọlé kan náà. Ó ní gbogbo Áfíríkà yìí kò sẹ́ni tírú tó nírú ẹ̀. Ìrántí ó kọ rẹ̀ ní tí máa ń sun rárá báyìí, tí wọ́n máa ń pè ní kinní kan parí àbí tó sọ̀rọ̀ kan máa fi parí ṣe ogun alẹ́. Ẹ̀gbọ́n tó sọ ni ó ní kọ́dà àwọn blogger tí wọ́n máa fowó ra followers, kò sí ẹ̀ ń tọ̀hún tó ní followers Mùdírù ní ti ń bí yín náà nù. Ṣé Mùdírù ló ṣe rẹ̀ bẹ́ẹ̀? Mo béèrè lọ́wọ́ yín ni, ẹ lọ lè mọ̀, kìí ṣe gbogbo èèyàn ni wọ́n dájọ́ lẹ̀ fún. Gbogbo èèyàn kọ́ ni wọ́n dájọ́ lẹ̀ fún. Wọ́n jẹ gbèsè díẹ̀ lòmíì ní ẹsẹ̀ Aláàjì wa Adams A. Adams, wọ́n ní 70,000 follower on TikTok lẹ́ẹ̀kan náà. Ẹ̀hẹ́n, fọlọ́sọ fọlọ́sọ ni òun ló sọ̀rọ̀ fọlọ́sọ. Kìí ṣe gbogbo àwọn èèyàn làwọn tó bí dájọ́ kalẹ̀ fún, tó pé tóun bá dé àjọ ìwé bẹ̀rẹ̀ sí ní kó. Kàkà tí wọ́n fi dájọ́ kalẹ̀ fẹ́lòmíì, wọ́n jẹ gbèsè kalẹ̀ dẹ́lòmíì ni. Ìgbà tóun bá dé yóò máa san gbèsè táwọn bàbá rẹ̀ jẹ. Ẹlòmíì sì ní àwọn tó bí wọn ò dájọ́ kalẹ̀ fún, wọn ò sì jẹ gbèsè kalẹ̀ fún rẹ̀ ní ó bẹ̀rẹ̀ sẹ́. Tó bá wá ṣiṣẹ́ òun bó ti yẹ kó ṣe, òun náà wà á jẹ́ yóò ṣe kalẹ̀ fọ́mọ. Tá ń dájọ́ kalẹ̀ fún wọ? Tá ń dájọ́ kalẹ̀ fún ọ? Tálẹ́ńtò òun tó dájọ́ kalẹ̀ fún ọ? Ẹnìkan kò dájọ́ kalẹ̀ fún ọ. Èyí tí ọ̀gẹ́gẹ́ fúnra rẹ̀ ń ṣe, tó ń ṣe lọ́ tó ń ṣe bọ́ ti fẹ́ ṣe yìí, ọ sì tó fẹ́ gbà á jẹ́ lórí pé ọ fẹ́ sọ ọ́ di gbèsè kalẹ̀ fáwọn ọmọ tó bí. Ìsàlẹ̀ tẹ́sẹ̀ tí ń ṣe àǹfààní àwọn etí pàdé ò bá ti ká sílẹ̀. Ìwọ wá ń dájọ́, ọ̀ ń dájọ́ ọkú fún Mùdírù, ọ̀ ń dájọ́ ọkú fún Mùdírù. Ọní wíwá ń bẹ̀ oyin fúngbà díẹ̀ ni ẹ kú ọmọ ẹ̀ tẹ́lẹ̀ mi bá ti bọ́ síbẹ̀. La ilaha illallah. Mùdírù ó kú ọmọ ẹ̀ tòótọ́, ẹlòmíì ó sì bọ́ síbẹ̀, àmọ́ kì í sojú ayé tiẹ̀. Insha Allah al-karim, ọ̀ ní síláyé máa ń gbàdá, ọ̀ ní síláyé má albarka ọ̀la ná Muhammad lọ́dọ̀ ọlọ́, ọ̀ ní síláyé má tí Mùdírù ó fi fàyè ńlẹ̀ tẹ́lòmíì tó bọ́ sí, ọ̀ ní síláyé má torí ẹ̀mí Mùdírù ogun o. Kò sí tí gbogbo yín fẹ́ tó sì lè dùn mọ́ yín bí kí olódì Mùdírù kú ni. Mùdírù wà ní kú, Mùdírù kò ní kú. Gbogbo yín lẹ́ẹ̀máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lójú ayé Mùdírù. Kí ló kù tẹ́ tó fẹ́ sí? Ẹ̀sọ́ tó tún kù tẹ́ tó fẹ́ sí, pàápín ibi tí àṣàṣì parí sí ilẹ̀ ti ṣe fún Mùdírù. Ọlọ́run ní òní lọ sẹ́ẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín, kò sí nǹkan míì tẹ́ lè fi ṣe mọ́, nǹkan kan tẹ́ lè fi ṣe mọ́ òsì. Ìwọ wá ń dájọ́ kú fún bàbá tiwa fẹ́lẹ́rí oko bámbam, ẹni gbogbo ayé ń fẹ́, Habibul Malayin, ẹni tí gbogbo èèyàn nífẹ̀ẹ́. Èyí tó kọ́ bàlújẹ́ bá yóò tayọ bóò ní Agége ti rí lánàá. Èyí tó kọ́ bàlújẹ́ bá yóò jù bá lọ bágége ti rí lánàá, tí ẹsẹ̀ ògbẹ́ èrò kún gbogbo náà ọgbà mọ́kàsì yẹ́yẹ́, èrò kún gbogbo ọ̀tá, èrò náà wà lọ gbáà, ó fi dé ọjà wọ́n lè ní wọ́n wọ́n, èrò náà tó wọ́n lọ gbáà, ó fi débi gbogbo ọ̀nà ẹgbẹ́ dájú náà. Ọlọ́ọ̀ni eléyìí sóògùn, eléyìí kọjá à ń sọ awọ́rò. Àánú ọlọ́ọ̀ni kò sì sí tó fa àánú ní iṣẹ́ tí Mọ̀lánà Sheikh Ádámù ṣe, tí wọ́n sì fi ẹ̀mí tó perégedé, ẹ̀mí tó mọ́ tí wọ́n fi ṣe ni. Inú fà ṣèbí Sheikh Ádámù kọ tírà lórí asọ́ọ̀mù wal fitr, Wọ́n kọ tíra lérí ẹ̀. Sẹ́wọ̀n ọmọ tó bí tíra o? Ètò bí òótọ́ ní àṣìṣe tí wọ́n máa ń ṣe nílẹ̀ Yorùbá níbi abẹ́rẹ́ àwẹ̀ àti níbi àtúnu. Kálukú yín ẹ máa wá lo pọ́lítíìsì, ẹ máa tí ọ̀rọ̀ mọ́ bá ṣẹlẹ̀ ẹ máa wá lọ ọmọ wípé ẹnìkan ń tako ẹnìkan. Ẹ mùdírù ń tako Sultan, kí n ti mùdírù pẹ̀lú ti Sultan? Lébẹ̀rẹ̀ léwádìí, ṣé gbogbo Sókótó ilé-sọdún ìjẹta? Ṣé gbogbo Kánò ilé-sọdún ìjẹta? Ṣé kò tọ́ irú bọ́ọ̀sì wọn ò sọdún ìjẹta? Àwọn àfọwọ́ àlìkábárí tí wọ́n jẹ́ mùfọ́sírù ilé ọba wọn ò sọdún ìjẹta, àtàwọn bẹ́ẹ̀ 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 láwọn èèyàn ńláńlá. Kí ló dé tọ́ta yìí pọ̀ tó báyìí? Wèrè ọmọ kan náà màlẹ́họ́n, ọmọ tó ṣe pé kò tí ì sí ọgbọ́n tó fẹ́ dá láyé, kò sí ọgbọ́n tó fẹ́ dá láyé tí ò ní sí òfò. Òun lójú bàbá àwọn yọbọ. La ilaha illallah. À ń wò à ń wò ọ rí pé nínú àwọn táwèé fún lésì ẹnìwọ́ wà, torí pé ọjọ́ ìparun rẹ̀ ti súnmọ́ báyìí. Bí kálukú yín tí wọ́n ń ṣe lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, àti wèrè fọ́tò, òun náà wọ agbádá wèrè, olóhùn ṣe òun ṣe kútúbà yìí dì, òun náà ń ta fàṣí mùdírù. Ẹ ti mọ irọ́ lásán. Ẹ ṣeun, òun làlájì wa Àjàní Dìrẹ́sì kọ yìí. Irọ́ lásán, Yorùbá level, òun náà ń bú mùdírù lórí kútúbà yìí dì. Kí n wàhálà yín, kí ni pírọ́blẹ́mù yín, kí ni pírọ́blẹ́mù yín? Ẹ sọ wípé ọdún tí yín ló ọdún tí yín òun ló kọ̀rẹ́kìtì, ẹ sì rí proof, ẹ proof ẹ. Èyí tó bá wá rí oṣù nínú yín kó jáde kó búra kó ṣépè pípọ̀ òun rí oṣù. Mo wá rí lálẹ́ àná àwọn kan àárọ̀ yìí, àwọn kan foṣù kan ee kíní kan oṣù jẹ́ ẹ̀ta lélẹ́yìí o, kìí ṣe oṣù àná o eléyìí. Àà ẹ̀ ṣe nílà ká ìbáyìí. Ìtẹ́ ní mímọ̀ nípa rẹ̀ tí ò yé yín tí gbogbo yín wá múra kankankan. Èyí tẹ̀mí kàfẹ́ kẹ́ ẹ mà ní wípé wà inna jundana lahumul ghalibun. Àwa la máa borí o, àwa la máa borí, àwa la sì máa jẹjà, ọjọ́ ò ní jẹ wá. Ee àti èyí wèrè wèrè Ògbómọ̀ṣọ́, òun náà ń ta fàṣí mùdírù. Ẹ̀ ń wò báyìí pé ìwọ ọmọ kékeré, ìwọ ọmọ kékeré. Àbí ìjọ ìlú kan sọ tọ́ ní 2011, ó wà ní ọmọ 30 years, 2011 ó wà lọ́mọ 30 years, tí ń já sí pé 225 yìí ó ẹ̀sẹ̀ wà lọ́mọ 45 years. Ìwọ ọmọ kékeré, ìwọ ọmọ kékeré, torí ẹnu mẹ́gbà kí n pè ọlọ́mọ kékeré. Wàláì mo fọlọ́ǹbù ẹnu mẹ́gbà kí n pè ọlọ́mọ kékeré. Ìwọ náà ọ̀ ń fi orí rẹ̀ ọ̀fẹ́ fọ́ àgbákò. Mọ̀lánà Sheikh Adamu ṣe fèrè sọ gbogbo iye yín tẹ́ ń fèrè sọ Mudiru Markaz, ẹ mọ̀ pé Sheikh Adamu lẹ́ ń fèrè sọ. Ọba mi ò dájú kọ yín, ọba mi ò bá yín jà, ọba mi ò fìtínà yín, ọba mi ò làkàlàkà yín, ọba mi yóò fì yín sìbálà sìbolo. Kò ní jọ́ kàn yín balẹ̀, kò ní jẹ́ ẹ sinmi, kò ní jẹ́ ẹ rí tẹ́ ń fẹ́, nítorí wípé ntẹ́ ń fẹ́ ní kẹ́ ẹ gbọ́ kú Mudiru ẹ̀ mẹ́rì. Alibarika ọlá ní Muhammad lọ́dọ̀ọ́lọ́, alibarika ọlá ní Muhammad lọ́dọ̀ọ́lọ́, alibarika ọlá ní Muhammad lọ́dọ̀ọ́lọ́, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Oníbẹ̀lẹ́nu Abada Tijani aláya, ọ̀rọ̀ ńláńlá lẹ sọ yìí. A fi ọlá àsìkò yìí a fi bẹ lọ́hùn gbogbo wa látòkè délẹ̀, Tá a jẹ́ olótìtọ́, tá a sì jẹ́ olólùfẹ́ fún ààyè òní tí ń jẹ́ Markaz, fún bàbá wa òní tí ń jẹ́ Mudirul Markaz, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. A ti wá sọdún eléyìí o pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run já sí púpọ̀ ọdún láyé. Ká máa wá ṣe nínú ọlá ńláńláńláńláńláńlá, ká máa ṣe nínú fọkànbalẹ̀, ká máa ṣe nínú àgbéga, ká máa ṣe nínú àlàáfíà, ká máa ṣe nínú àsìkí. Afọláàdínà Muhammad àfi bẹ́lọ̀n, afọláàdínà Muhammad àfi bẹ́lọ̀n. Àfàwà Ọládìméjì kankan wí, àyàkùmọ̀lá, Ọlọ́run níjẹ́ máa padà sí ibú. Àfàwà sọ́lé Ọláríwájú kànìkí, ẹ̀yin náà ní máa padà sí ibú. Àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àtóyèbí Adésínà Bello, Ọlọ́run ní fi yín lẹ̀, kò ní dààmú yín. Akóredé Uthman, barakallahu fikum wasada fi ulakum. Ajíàwá Basira àrówóra, ẹ̀ní máa padà sí ibú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ní máa padà sí ibú. Àfàwà Azeez Ọlájídé, àánú Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ òfin yín lẹ̀. Ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá Al-Qur'an al-Azim. Ọ̀gá mi rèé, Alhaji wa Suleiman Dari Ẹ̀dùn, èyí rí ọwọ́ yín gẹ́, èyí rọwọ́ yín, ẹ̀kúṣẹ́, ẹ̀kúṣẹ́ o, ẹ̀kúṣẹ́ o, pàápàá jùlọ ẹ̀kúṣẹ́ ìlú, ẹ̀kúṣẹ́ Ìlọrin. Ọlọ́run ó dó tì wá. Ìmáàmù wa Habibullah Adékúnlé, ẹ̀ní máa padà sí ibú. Muideen Shitu, Alhaji Mansura kíni, Ambali Tajudeen, Ambali Tajudeen, Taiwo Ọládìméjì Oríyọmí, Ọláríwájú Adam Al-Ilori, Allahu Akbar. Maulana ayakumullah, ayakumullah, Ọlọ́run ní fi yín lẹ̀ o. Àfàwà Lawal, àfàwà Lawal Ibrahim, ẹ̀dá ọ̀rọ̀ tẹ́ sọ yìí o, àfàwà Lawal, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó wù ẹnu mi ò gbà. Ọlọ́run bá ń dúpẹ́ fún yín, oyè wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá Al-Qur'an al-Azim. Táíwò Ọládìméjì Oríyọmí, ẹ ṣeun, ẹ̀yẹ́ máa padà sí ibú. Ẹ̀dá ẹ̀hẹ́n. Aha, àfàwà Kudus Mustapha láti Germany, Germany kọ́ ò, láti France, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Ọ̀rẹ́ mi Sheikh Abdulrafi Al-Amin, ọ̀rẹ́ mi àtàtànù, àjọ kéwù gẹmọ́ni nílé Balógun, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Lukmanu Maimasa, Ọlọ́run ṣàlékún àánú rẹ̀ fún yín. Oyè Gòkè Ismail Ìdòwú, àánú Ọlọ́run ní fi yín lẹ̀. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ọlọ́run ní dààmú yín, kò sì ní wàhálà yín, kò ní fìtínà yín. Ó fi kárí gbogbo wa pátá tọ́lọ̀ ní apéjú pésẹ̀ kájọ sí prógámù tàárọ̀ yìí. Ọládégà Samad, ẹ̀sìn adúpẹ́, Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín. Àfọwọ́ Abdul Fatai Taiwo Abdulkadir, jazakumullahu kullal khair, Ọlọ́run bá dó tì yín. Latifat Tèmi Tọ́pẹ́, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run, alibarikola al-Qur'an al-Azim. Ak ọlá amami Allah, àwọn èèyàn wa nu, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o, ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, Buhari Adéwálé Mudathir, àánú Ọlọ́run ní fi yín lẹ̀. Àfàwà Abdul Wasin àdúrà gbà, ẹ̀sẹ̀hùn, wàlẹ́kùn salam wa rahmatulahi wa barakatu. Àfàwà Abdul Adi Wasiu, aha, ilal amam insha Allah, Ọlọ́run jẹ́ iná máa gòkè sí i. Àfàwà Adaralóyè Zikiru Ọlálékan, ẹ̀yin náà ní máa padà sí ibú, ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Saheed Bọ́lájí Akéwùsọlá, àánú Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ́ o. Àlùbáríkà Ọlọ́run yóò máa pọ̀ lérí tìyín náà, ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, ọ̀rẹ́ mi Ọlá láti USA, Ọlọ́run bá ń ṣe dáadáa fún wa. Saro boy, Saro boy, àfáwà Sharafudin, àwọn olólùfẹ́ Mùdírù tinútinú tọkàntọ́ tẹ́ ẹ bá ń gbọ́ àwọn bàbá lágége.
Bákan náà, ọmọ bàbá Lágége láti Jámánì, bàbá Lágége, ọmọ bàbá Lágége láti Jámánì, mo ṣàdúrà fẹ́yìn náà. Ọdún eléyìí ọlọ́mọṣàjò yabo fún gbogbo wa, kọ́lọ̀ jẹ́ àṣẹ púpọ̀ rẹ̀ láyé, ọlọ́àdúnà Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ìmáàmù Habibullah Adékúnlé, ẹ ṣeun, gbogbo yín la dúpẹ́ fún o. Aliu Ismail Babatunde, adúpẹ́ fún o. Agége lọ̀gáwà, Allahu Akbar, Allahu Akbar. Ọ̀rẹ́ mi àtàtà ní àfàwà Alhaj Adéọ̀sùn Abdulrasheed Abiodun, Ọlọ́run níjó bàjẹ́ fún yín, kò sì ní dàrú fún yín. Yóò wọlá ìfẹ́ tinútinú àti tọkàntọkàn tẹ́ ní sí bàbá Alágége, gbogbo tẹ́ ẹ bá ń dáwọ́ lé báyìí yóò máa yọrí sí rere fún yín ni, àtẹ̀yìn àti gbogbo tí ń gbé lólùfẹ́ látòkè délẹ̀. Àlùbáríkọ̀ láàmú Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ókè ókè ókè, ẹnìkan bẹ tí ń dákọ látẹ̀kan, ọmọ mi ni, Allahu Akbar, ọmọ mi ni tí ń dákọ rẹ̀ látẹ̀kan, èsì tán rí mọ́ àyàkùn. Ọlọ́run gbà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Lukman, Ìmáàmù Lukman, Ọlọ́run bá ń ṣe dáadáa fún ọ. Ọlọ́run wọlá nàbí yóò bá ń ṣe dáadáa fún ọ. Ìmáàmù Lukman Ìgbàjà, Ọlọ́run bá ń ṣe dáadáa fún ọ, àti wọ́ àti kejì rẹ Isihak, àti wọ́ àtẹ̀yìn méjèèjì àtẹ̀gbọ́n yín Abdul Kabir, Ọlọ́run bá ń ṣàlékún àánú rẹ̀ fún yín. Ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àfáwà tó sìn Ọbalọ́lá, Ọlọ́run kó bá ń gbàdúrà tí yín náà. Ọlá Al-Qur'anil Azim. Kí gbogbo wa lápapọ̀ kí a máa sáámi, ká sì máa fi ẹ̀mí ká máa fi dà níyàn. Rúhù Maulana Sheikh Adam ẹni mo fẹ́ fi bẹ́lọ̀n fún wa lásìkò yìí, mo sì nígbàgbọ́ pàdúrà náà ò gbà. Alibarika Maulana Sheikh Habibullah Adam Abdullah Al-Ilori, baba Mudir, ẹni mo fẹ́ fi bẹ́lọ̀n fún kálukú wa, mo sì nígbàgbọ́ pé yóò gbà. Bins Ziz, ha, àwọn olólùfẹ́ nù, àwọn olólùfẹ́ nù, Ọlọ́run bá ń gbàdúrà tiẹ̀ náà. Ọlá àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá bisimilahi rahman rahim. Àfàwọn arájí Musa, Ọlọ́run tó ní ẹ̀yin náà ẹ ti wà nù àdúrà yìí. Ẹ dákun, kálukú wa ẹja máa sáámi. Bisimilahi rahman rahim. Allahumma ya man azhara jamila wa satara alqabiha wa lam yu'akhizna bil jarirati wa lam yatik sitra wa ya azim al-afwi wa ya hasana tajawusi wa ya wasi'a kulli al-maghfira wa ya basta yadini bi rahmati wa ya sami'a kulli najwa wa ya munta'a kulli shakwa wa ya karima as-safwi wa ya azim al-manni wa ya kathira al-khayri wa ya da'ima al-fadli wa ya mukila al-atharati wa ya mubtadi'a bin-ni'ami qabla shiqaqiha ya rabbana wa ya sayyidana wa ya maulana wa ya gayata ragbatina, nas'aluka an la tushawwiya khalqatana ببلاه الدنيا ولا بعذاب الآخرة يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. سبحان ربك. Ọba Ọbaṣá Muhammadu Jami, Ọlọ́run gbàdúrà tìyẹn náà. Sheikh Sharafuddin Òfin, Ọlọ́run bá gbàdúrà yín. Ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Kí kálukú kájọ́ máa wà nínú làákàyè wa, ó sì máa wà nínú ọpọlọ wa wípé 30 làágbà.